Yóò dáa ni wọn ò jẹ owó la fẹ́, ẹ fún wa lówó, owó epo.
Kò sówó tẹ́fẹ́ fún wọn, wọn lè dúpẹ́.
Wọn ò lè dúpẹ́ báwo.
Gbogbo àwọn olólùfẹ́ Nollywood ni wọ́n ti ń congratulate Saheed Balogun àti Fathia Balogun látàrí fọ́nrán kan eléyìí tó ń jà rìnrìn níkànnì ayélujára, níbi tí ọmọ àwọn méjèèjì tó ti ṣe record àwọn méjèèjì níbi tí wọ́n ti jọ ń dọ̀wẹ́kẹ̀. Ṣẹ́ẹ̀sì mọ̀ yìí pé ìgbéyàwó tọmọ bá ti wọ̀, ó ṣeé ṣe kọ́mọ náà padà parí ẹ̀. Gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ pé ṣé Saheed Balogun àti Fathia Balogun, ṣé wọ́n tún ti jọ wà pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya ni? Ẹ má lọ ibì kankan, ẹ gbádùn ètò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò wá ní pẹ́ǹtùká, kò ní ṣẹlẹ̀ láàrin olólùfẹ́ àwa méjèèjì o, àwọn ò ní fojú sunkún àwa méjèèjì. Ẹ bá wa tẹ subscribe button eyín sí orí YouTube channel yìí. N táwa náà rí ni pé fọ́nrán yẹn, ọmọ Saheed Balogun gangan lórí record Saheed Balogun, òun àti ìyá rẹ̀ eyín tó jẹ́ Fathia Balogun. Nígbà tí Fathia Balogun, ó ṣeé ṣe kó jẹ́ pé ó wá Saheed Balogun lọ sílé rẹ̀, ṣùgbọ́n ó wá sọ pé kí wọ́n fún àwọn lówó epo káwọn ò fi máa lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn méjèèjì, ọmọ ti fẹ́ parí ìjà láàrin àwọn méjèèjì. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ share fídíò náà sínú tí yóò dùn kẹ́ ẹ rí Saheed Balogun àti Fathia Balogun kí wọ́n tún jọ papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya. Ó yẹ drop comment, ẹ share fídíò, kẹ́ ẹ wá subscribe.